Ẹ̀yin lẹ́ti bẹ̀rẹ̀.
Ẹni ọkọ̀ gba sí wọn láì tí ó wáyé lè nìyẹn.
Kí wọ́n lè farabalẹ̀ gbọ́. Torí tẹ́ ẹ bá sọ tí wọ́n lè mọ́ padà gbọ́.
Ẹ yo. Lálẹ́ ní Real Madrid òun àti Manchester City aago 9 ni o. Bákan náà Juventus òun àti Olympique Lyon aago 9 ni. Europa ẹ̀yọ kan dondo máa wáyé Sporting Braga àti Rangers aago 6 ni. Bákan náà lánàá ìdíje wa Champions League eléyìí tó wáyé lánàá. Ẹ̀yin kọ́ ọmọ Nàìjíríà, ẹ̀yin kọ́ ọmọ Ìbàdàn, ẹ̀yin kọ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n na Chelsea, wọ́n na Chelsea, wọ́n na Chelsea, Chelsea sódòdò. Frank Lampard fẹ́ máa sálọ, wọ́n tún fún un ní afa. Ẹ̀yin báyà ẹ̀sìn ṣèyí tán. Wọ́n na Chelsea lánàá, wọ́n na Chelsea. Àmì ayò 3-0 ní Chelsea fi fagbádá ìsùn dídòdò. Bákan náà lánàá Barcelona àti Napoli 2-4, àmì ayò kọ̀ọ̀kan làwọn gbá wọlé ara wọn bí nǹkan ṣe jẹ́ lọ́wọ́.
Eléwo ló fagbádá ìsùn dídòdò?
Chelsea ni.
Ṣé wọn bá lànà kí ló dé? Ọwọ́ àti alágbára báyìí o, wọ́n fi agbára èṣù wọn èdè dòdò. Ọlọ́run ọ̀wà kún Ọyọ báyìí o. Ṣùgbọ́n ìgò ṣé wàá dá ìgò yìí padà ní àyẹ̀wò lẹ́yìn ṣe.
Eléyìí ti bọ̀.
Ó ti bọ̀ rẹ́sẹ̀ máa lò ó tí.
Àwọn míì gan wọ́n tún gbàgbé ọmọlé bọ́ọ̀lù.
Wọn ò mọ ọmọ tí wọ́n mú wá.
Wọn mú lọ, àwọn míì wọ́n wọ bàtà lọlé, àwọn míì bèbí sùn.
Ẹ múra sí i. Tẹ́ ẹ bá bọ́ ọwọ́ nígboro ẹ lẹ́sẹ̀ bẹ́ẹ̀. Ìta ẹ kúrè. Ó yá láti ibẹ̀, èmi ò sí ń bẹ̀ o. Ikọ̀ Barcelona àbí kí Lionel Messi kó kíyè sọ́rọ̀ ààrẹ o. Nínú ìfigagbága ilé tó kù nínú ìdíje UEFA Champions tó bá fẹ́ tẹ̀sọ́wọ́ wájú pẹ̀lú yellow card tó gbà lánàá, ó gbọ́dọ̀ wà very very careful nínú ìwọ̀n ìfigagbága mẹ́ta nínú ìdíje UEFA Champions League tí ò gbọ́dọ̀ gba yellow card mọ́. Second leg quarter final ó mà níwèé tí wọ́n bá qualify o. Tó bá gba yellow card nínú ìfigagbága mẹ́ta kan tó tún kù lẹ́yìn rẹ̀ báyìí, wọ́n suspend ẹ̀ fún ìfigagbága ẹyọ kan. Ṣùgbọ́n tó bá yẹ lè yẹn yọ ní second ìyẹn second leg tó sì yẹn quarter final, bóyá ó mà níwèé tó tún yẹn yọ tí ò gba yellow card, ó kíyà yellow yẹn tí wọ́n bá ti bọ́ sí ìpele semi final. Bí ìyàrin yẹn ṣe rí nìyẹn. Ibẹ̀ Gerard Piqué wọ́n ó ṣe àyẹ̀wò ẹsẹ̀ rẹ̀ láàárọ̀ yìí o. Nígbà bá dé alẹ́ àná náà wọ́n tiẹ̀ ti gbéra, wọn ò sùn nílẹ̀ ẹ̀ta lótorí coronavirus. Kéèyàn má sùn kọ́ mọ́ dìdájí, wọ́n mọ̀ ní corona ti dára rẹ̀. Ṣe gbá bọ́ọ̀lù tán lálẹ́ àná, ikọ̀ Barca wọ́n ya dànù. Wọ́n ti padà sí orílẹ̀-èdè Spain o. Wọ́n wá sí àyẹ̀wò Gerard Piqué, ẹsẹ̀ rẹ̀ wọ́n ṣe àyẹ̀wò rẹ̀ lénìí láti mọ ibi tí kàdé dúró lórí kókósẹ̀ eléyìí tó fi ní ìlára. Bí nǹkan ṣe rí nìyẹn, má gbàgbé yí pé ẹ kílàsìkò ń bẹ lọ́jọ́ Sunday o. Wọ́n ń gbé ìgbésẹ̀ bóyá tí ó bá pọ̀ ju bó ṣe yẹ lọ, ó ṣeé ṣe kókó pa. Gbẹ́ngbọ́n bá ṣe àyẹ̀wò rẹ̀ lénìí, wọ́n mọ ibi tí nǹkan dé dúró. Ó yá láti ibẹ̀ yẹn. Nínú ìdíje EPL, Raheem Sterling àsíbi tí kò síbi tí kò sí yẹ̀yẹ́. Ó ní ìjẹ́ mọ̀ pé ọmọ bíbí inú òun gangan, ọmọ ọdún 8 tọ́jú obìnrin. Tọ́rọ̀ bá ti da òun àti ẹ̀ báyìí nínú ilé, ẹ mọ̀ bíi kí bàbá fẹ́ wo channel kan, kọ́mọ ó ní ẹ gbé sí àwọn channel oníbèbí yẹn. Raheem Sterling ní tó ń bá ti wá kọtí ikú tó ń ṣe bí ìgbà tó ń wọ̀gbọ́ pé I'm coming, I'm coming. Ó ní kílẹ̀ rò pọ́nmọ̀ òun máa ń ṣe ní ó bá bẹ̀rẹ̀ orin Liverpool, Liverpool o, ẹ mọ́ pa wọ́n o, Liverpool o, ẹ mọ́ pa wọ́n. Mohamed Salah yìí ti lálejò. Ó lóun àwọn ògbẹ́ omi ní òun àbí ó lóun ọba gbé channel tó wà. Ó ní gbogbo ògbà orin Liverpool ní fi máa tákù òun ní ilé, pàápàá jùlọ ó kọ Mohamed Salah. Ó ní kò síbi tí ò sí yẹ̀yẹ́ o. Ó ló sì kú mọ̀ yìí pé Liverpool ní tọ́pù tébù, ó nítorí kò sí ń tọ́ sókùnkùn sínú gbogbo táwọn ń ṣe. Líìgì táwọn ń gbá gbogbo ẹ̀ lọ́mọ̀. Ọmọ ọdún 8 ni o, ọmọ rẹ̀ obìnrin. Ó ní máa fòun panu ilé. Ìwọ tí wọ́n bá ń fi pátọ́ bá ń kanra mọ́ kanra mọ́. Bí ọ̀rọ̀ bí ẹ ṣe fi òfin di àwọn. Ó ní àwọn tó jẹ́ alákòóso ikọ̀ Manchester City gbogbo ẹ̀rí máa jẹ́ mi nso wọ́n fi hàn àwọn. Ó sì wá rí pé àwọn ò tiẹ̀ jẹ̀bi kankan. Ṣùgbọ́n àwọn ọmọ bọ́rọ̀ èsì ajẹ́ tí wọn ò gba ẹ̀rí máa jẹ́ mi nso lọ́wọ́ àwọn tí wọ́n fi wá gbé ìdájọ́ kalẹ̀. Ó díjú gbogbo ẹ̀ lọ. Lẹ́yìn ìgbà wọ́n fi gbogbo ẹ̀rí máa jẹ́ mi nso hàn àwọn. Ó lòun fi hàn àwọn agbábọ́ọ̀lù kí gbogbo wọn lè wà ní right mind. Ó nítorí pé kò sí ẹni tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí tọkàn rẹ̀ ò ní pòrúurú. Ó ní ìdí nìyẹn tí àwọn alákòóso fi Gbogbo ẹ̀rí máa jẹ́ mi sọ wípé ẹ̀yin náà wò ó, a máa ń tà ń sọ, ṣùgbọ́n àwọn nígbàgbọ́ o bí àwọn bá dé inú àjọ ti CAS, Court for Arbitration for Sport, táwọn bá ti débẹ̀, agbábọ́ọ̀lù ikọ̀ ti Barcelona tó wà nílò nínú ikọ̀ Getafe, Marc Cucurella, £21 million lówó tí ó wà lórí rẹ̀, ìyẹn release clause yẹn. Wọ́n nítorí Bukayo Saka ti ń fi àwọn pa yìí, àwọn ò tí ìmọ̀dó tí ó dọ̀rùn lásì o, àwọn sì nílò agbọ́wọ́ ẹ̀yìn. Ẹ mọ̀ pé wọ́n ti sọ Bukayo Saka, wọ́n ti sọ di left back àpàpàǹdodo. Ṣùgbọ́n báyìí wọ́n láwọn máa gbé Marc Cucurella, £21 million release clause yẹn, àwọn ṣetán láti kó fún ikọ̀ Barcelona. Inú ikọ̀ Getafe lọ́wọ́ o, ṣùgbọ́n àdéhùn alágbàsí ni. Ikọ̀ gọ́nà sì yẹn ń jẹ́ kó di mọ̀ ìgbé bọ́ọ̀lù tó yẹ kó lọ lọ́fẹ̀ẹ́ o, torí pé ntọ́ bá ti ṣe ní lẹ́ẹ̀kan ò tún gbọ́dọ̀ ṣe ní lẹ́ẹ̀kejì. Fún díẹ̀ yìí bí Ramsey ṣe tó bá tiẹ̀ lọ lọ́fẹ̀ẹ́ nù, àwọn ò tún ní jẹ́ kí Pierre Emerick Aubameyang kó náà tún lọ lọ́fẹ̀ẹ́. Tó bá ti dòpin sáà tí ọ̀fẹ́ sáà lójú kọ́mọ bá tiẹ̀ lọ, Ọlọ́run ọ̀sọ́ pàdé wọn o. Ó yá láti bẹ̀, Wenger sọ̀rọ̀ lórí ìfigagbága tó wáyé lánàá láàrin ikọ̀ ti Chelsea. Ó ní òfin ìlànà àkọ́kọ́ nínú ìdíje UEFA Champions League, ó ní Chelsea lọ lu òfin yẹn ni, ó ní ló ṣe ìyàtọ̀ jẹ wọ́n. Ẹ mọ̀ pé lánàá ikọ̀ Bayern Munich ó pa Chelsea ilẹ̀ pátápátá ní gbòòrò ayé, ó pa dàálẹ̀ bí ẹran pápá ṣeré Stamford Bridge lánàá. Olùkọ́ni Wenger ó wà lára àwọn pundit tó wà lórí mbòmáwòrán kan nílẹ̀ Gẹ̀ẹ́sì lánàá. Níbẹ̀ ló ti wá ń jágòdì mọ̀ yìí pé èèyàn ṣerú eléyìí kó mú jẹ́. Ìlànà àkọ́kọ́, òfin àkọ́kọ́ fẹ́ tó bá ti ní ìrírí nínú ìdíje UEFA Champions League. Kí ni ìlànà àkọ́kọ́? Kí lòfin àkọ́kọ́? Ẹ kú ojúmọ́, ọ̀gbẹ́ni Tọ̀míwàlì aka ojú inú lè jò ó lò.
Ẹ ṣeun atọ́kùn, àkókò dédé òwe atọ́kùn, àkúdé ògbó ara lé o.
Ọ̀gbẹ́ni Ayọ̀túndé Ọlátẹ́jú, gbogbo ìràwọ̀.